Omo, these people, they no get joy o. They really mean am. They mean to dislodge us for this camp, but sha God dey. God no go leave them. Mashina sama da 30 da.
ALF Yorùbá TV.
Ṣé mo sọ pé omi ti gbẹ lẹ́yìn ẹja àwọn oníṣẹ́ láabi lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọ̀kọ̀ọ̀kan tọmọ wọ̀ ń yọ òní wọ́n máa yọ kú láwùjọ wa. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé onígbòsí pé ìròyìn ayọ̀ ni. Ṣáájú àkókò náà, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Mo rí pé omi ti gbẹ lẹ́yìn ẹja àwọn oníṣẹ́ láabi èèyàn burúkú agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ agbésùmọ̀mí Lakurawa náà gbìyànjú láti ṣe ìkọlù sáwọn ọ̀gá àgbà lásìkò tí wọ́n fẹ́ lọ ṣe àbẹ̀wò sí ikọ̀ ọmọ ogun lè yìí ní ìpínlẹ̀ Kebbi, àmọ́ bọ́lọ́run fẹ́ o, márùn-ún láàrin wọn ló tún gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Ogun náà ń bọ̀ láàrin àwọn ọ̀dọ́ Bẹ́rọ̀mà àti àwọn Fúlàní darandaran ti ìpínlẹ̀ Plateau pẹ̀lú bí wọ́n ṣe ń fi ẹ̀mí ara wọn kakáǹtì. Ní báyìí o, àwọn ọ̀dọ́ inú ìlú náà wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún àwọn Fúlàní ní gbèdéke ọjọ́ 7 láti fìlú wọn sílẹ̀, wọ́n ní tàbí káwọn jọ dáná ogun yára wọn. Mo ní ìpinnu láti gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú gbogbo wàhálà àti hílàhílo tó wà yìí. N kò tí ì ṣe nǹkan kan rárá o, àṣeyọrí sì ń bọ̀ wá láìpẹ́. Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sáwọn ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ní ìpínlẹ̀ Zamfara, wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn. Akóbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ tí Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn wípé ká máa mú wá ṣùgbọ́n báwo náà ìtẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ẹ̀ ń tẹ́ wà pẹ̀lú wa nílé lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹ̀ ń tẹ́ wà lókè òkun, gbogbo yín náà la mọ rírì àdúrótì yín. Ẹ ṣeun púpọ̀. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu Àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀ báyìí. Mo wí pé omi ti gbẹ lẹ́yìn ẹja àwọn oníṣẹ́ láabi ènìyàn burúkú agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ agbésùmọ̀mí Lakurawa náà gbìyànjú láti ṣe ìkọlù sí ọkọ̀ ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun lẹ̀ yìí lásìkò tó fẹ́ lọ ṣe àbẹ̀wò sáwọn ọmọ ogun lẹ̀ yìí míì, àmọ́ bọ́lọ́run fẹ́ o, márùn-ún láàrin wọn ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra ní ìpínlẹ̀ Kebbi. Ikọ̀ agbésùmọ̀mí Lakurawa làwọn náà ṣe kántákántá tí wọ́n sì fẹ́ ṣe bẹ́ẹ̀ páwọn wà bẹ́ẹ̀ náà bá gbìyànjú láti ṣe ìkọlù sí ọkọ̀ ẹni tó jẹ́ General Officer Commanding GOC 8 ní agbègbè tó pè ní Mayama Hill, ìpínlẹ̀ Kebbi, lásìkò tí wọ́n fẹ́ lọ ṣe àbẹ̀wò sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. Náà ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ dojú ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n fẹ́ dojú rẹ̀ délẹ̀, ṣùgbọ́n tó jẹ́ ọ̀gágun àgbà Bemga Kohugna tó wà ní inú ọkọ̀ náà pẹ̀lú ikọ̀ ọmọ ogun lèyí tó kù wọ́n jọ ṣínà ìbọn bolẹ̀ bá àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ṣe ká mọ́ fọ̀rọ̀ gùn, márùn-ún ló gbèkúrú jẹ láì bẹ̀ ṣùgbẹ́gbà lára àwọn oníṣẹ́ láabi, nígbà tó sì láwọn tó kù náà fara gba ọta àbọn, nígbà tó sì wá rí wípé òyì ti ṣe bẹ́ẹ̀ ó ti dòyè kọ́ wọn náà bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì júbà ehoro. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí iṣẹ́ tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́ lápá bọ̀míì táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n tún gbìyànjú àti ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jẹ́rí wọn tí wọ́n sì lé wọn tèfètèfè, níbi tí wọ́n tún ti gba oríṣiríṣi ọ̀kadà tí wọ́n kó ìbọn lé lórí àtọ̀kadà tí wọ́n gùn wọ agbègbè ọ̀hún. Gbogbo ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe àfihàn rẹ̀. Ẹ̀ wá tún ní bínú gẹ́gẹ́ bí ìṣe wa pé a ní láǹfààní láti ṣe àfihàn òkú àwọn ènìyàn tí wọ́n pa náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń kàn sí wa lábẹ́ aṣọ lórí ìkànnì WhatsApp, òun náà là ń fi àwọn àwòrán náà tá à ń fi ránṣẹ́ sí yín bí àwọn ọmọ ogun lẹ̀ yìí náà ṣe ti ń ṣe àṣeyọrí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ tún fún wa ní fọ́nà àtàṣeyọrí tó ṣẹ̀ṣẹ̀ ṣe wò nípa ogunlọ́gọ̀ ọ̀kadà ìtàn ti gbà lọ́wọ́ àwọn ènìyàn náà.
Takwas. Allah ba azzalumin bawan shi bane. Ana gani nan bama bamai ne duka gashi sun zo a dole za su kori mutane da shi. Omo, these people, they no get joy o. They really mean am. They mean to dislodge us for this camp, but sha God dey.
God no go leave them. Mashina sama da 38 ga su nan duka. Yau da safe tun ƙarfe 4 muna fama da su har ƙarfe 8 na ranar nan muna faman bura uba da su. Allah ba da sa'a, an kashe na kashewa, na gudu sun gudu, mun karɓi mashinansu. Ana gani, ikon Allah kenan, gashi.
Ẹ káàbọ̀ padà. Èdùmàrè yóò tún máa ti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, yóò máa tì wọ́n lẹ́yìn, yóò sì máa ti àwọn agbésùmọ̀mí lójú láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹjá tó máa sún sọ́wọ́ iwájú báyìí. Ǹjẹ́ ogun ńlá kọ́ ló ń bọ̀ láàrin àwọn ọ̀dọ́ Berom àti àwọn Fúlàní darandaran ìpínlẹ̀ Plateau báyìí, pẹ̀lú bọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí ara wọn kàkáǹtì ní báyìí o? Àwọn ọ̀dọ́ inú ìlú ti fi ó ti ṣe bẹ́ẹ̀ fi gbèdéke àsìkò kalẹ̀ fáwọn Fúlàní láti fìlú wọn sílẹ̀ láàrin ọjọ́ 7. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, ogun ńlá ni wọ́n fà lẹ́sẹ̀ yìí. Kì í ṣe ìròyìn mọ́ pẹ̀lú ìdàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, pàtàkì jùlọ ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi àti Riyom ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí àwọn ọ̀dọ́ inú ìlú tó pè ní Berom àti àwọn Fúlàní darandaran tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí ara wọn ka káǹtì láàrin àwọn méjèèjì láàrin ọ̀sẹ̀ kan síra wọn báyìí. Kò dín ní ènìyàn 12 tí wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ikú para wọn, táwọn tí wọ́n sì pa táwọn náà tún padà lọ ránró. Bá ṣe ń pa àwọn Berom làwọn Berom náà pa àwọn Fúlàní dípò tó ń fira wọn ṣe bẹ́ẹ̀ yọyì nípa ikú. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 23 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣe ní àlẹ́ wípé àwọn Fúlàní darandaran náà tún ṣe ìkọlù sí àwọn ọ̀dọ́ inú ìlú níjọba ìbílẹ̀ Barkin Ladi, tó mú kí olórí ọ̀dọ́ tí ó jẹ́ ti Berom kó wá fi ìròyìn léde fún ìjọba ìpínlẹ̀ wọn àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí, ogun sì ń bọ̀ ní ìpínlẹ̀ Plateau. Ó ní bẹ́ẹ̀ sì ni a lè dẹ́kun kákáwọ́ gbéra káwọn Fúlàní kí wọ́n wá ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa pa wá lọ níkọ̀ọ̀kan èjèèjì. Ó fi ẹ̀sùn káwọn Fúlàní darandaran ọ̀hún wípé wọ́n fẹ́ fi tagídí tagbára gba ilẹ̀ ní ọwọ́ àwọn, àwọn ò sì lè lajú àwọn lẹ̀ kí tàlùbọ̀ kó wá kò wọ́. Tí Fúlàní bá fẹ́ da màálùú ní orí ilẹ̀, ká máa lọ sí orí ilẹ̀ tí ó jẹ́ tiwọn, ṣùgbọ́n pé wọ́n wá wá sí inú ìlú, wọ́n tún máa fọwọ́ lálẹ̀ ṣe ikú pa àwọn ènìyàn. Ogun lájọ ń kọ lẹ́tà sí yìí. Wọ́n ní báwọn bá wá bẹ̀rẹ̀ tán, kí ìjọba ìpínlẹ̀ wọn àbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ká má fi páńpẹ́ òfin gbé ẹnikẹ́ni o, torí wípé wọn ò rí nǹkan kan ṣe sí i, wọn ò sì rí nǹkan kan sọ sí i lásìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán ibi tí olórí ọ̀dọ́ tó ti ń fọn fún ìjọba wọn.
Arrest anybody. The terrorists are there, they are killing people. They come with their cows, graze on farmland, poison their cows, and allege that we are the one killing their people by laying ambush and shift the blame on us and come with this terror attack on us. We have been pushed to the wall, oh. We've been saying, I may not speak again, oh, and nobody should summon me for anything. Nobody should summon us for anything. Are Plateau people good to be killed like this? Are Nigerians good to be killed like this? And the terrorists are there moving freely.
Ẹ káàbọ̀ padà. Máfokò mi dáná ọjọ́ kan ó là ń kọ́ fún ni ó làwọn ọ̀dọ́ náà ó ní wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ẹjá máa sún sọ́wọ́ iwájú báyìí. Wọ́n ní ìpinnu láti gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú gbogbo wàhálà àti ìlàhílo tó wà yìí. Kò sì tí ì sí nǹkan kan tí mo ti ṣe rárá o. Àṣeyọrí ńlá ń bọ̀ lọ́nà láìpẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń sínú pẹ̀lú àwọn gómìnà gómìnà ní olú-ilẹ̀ tí ń ṣe Àbújá. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá gbogbo wọn ní gbólóhùn papọ̀ lánàá tí ń ṣe ọjọ́ 23 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe náà lẹ́gbẹ̀ẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo mọ̀ ní ìpinnu rere fún orílẹ̀-èdè Nàìjíríà, mo sì ní ìgbàgbọ́ pé ń wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo. Ó ní bẹ́ẹ̀ lẹ́ẹ̀ tí ì rí nǹkan kan nínú gbogbo iṣẹ́ tí òun ti ṣe o. Àṣeyọrí ńlá ń bọ̀ tóun sì máa ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn gómìnà tó kù wípé ẹ dákun, ẹ dábọ̀, bá a ṣe ti jọ ń fọwọ́sowọ́pọ̀ fúnra wa yìí, ẹ jẹ́ ká túbọ̀ máa tẹ̀síwájú láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà láti ìjọba àpapọ̀ dé ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, kí ìdàgbàsókè tó péye kó lè wà ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè yìí. Ọlọ́wọ́ dán wa, ẹ fún wa ní fọ́nrán ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
And determined to rescue this country. The best is yet to come to Nigeria. We are out of the wood. We are out of the dark tunnel of uncertainty. To all of you, I'm Very, very grateful because we've seen progress. We've seen commitment to duty. But please, I appeal again, let's go further to embrace the downtrodden, the young ones, and all the supporters, be all encompassing, and let's spread the development opportunity across to the grassroots.
Ẹ káàbọ̀ padà. Kí n tó máa tẹ̀síwájú nínú ìròyìn, á kí gbogbo àwọn ènìyàn tó ṣe wípé wọ́n ti kàn sí wa ní abẹ́ aṣọ nípa fọ́nrán tí a fi wọlé látàrí ọ̀kan lára wa tó jẹ́ agùnbánirọ̀, Ọlátẹ́jú Ọládùnní, tí ó ṣe tí a ṣe ní àlàyé wípé ó ní ìpèníjà àìlera, èyí tá a sì ṣe bẹ́ẹ̀ kéde rẹ̀ lánàá òde yìí nínú ìròyìn tá a fi léde síta. A dúpẹ́ púpọ̀ wípé kété tá a fi ìròyìn náà síta, wọn lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti darapọ̀ mọ́ wa ní abẹ́ aṣọ, tí wọ́n sì ti fi àwọn ohun tí wọ́n ní lágbára láti fi ránṣẹ́ sí wa. Èyí ò ní owó àmọ́ lóore o, a sì ti fi ń jíṣẹ́ fún ẹni tí ọ̀rọ̀ náà tó kàn nírètí a sì tún máa padà ṣe ìtẹ̀síwájú ìròyìn rẹ̀ bí nǹkan bá ti ṣe ń lọ. Àmọ́ fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ wa fún ti àkọ́kọ́, arábìnrin tí a pè orúkọ rẹ̀ ní Ọlátẹ́jú Ọládùnní Ọlátẹ́rù, ó ní ó jẹ́ ọ̀kan lára wa tó sì jẹ́ èèyàn pàtàkì sí wa nínú àwa tá à ń ṣe àgùnbánirọ̀ lọ́wọ́, ètò ní ìpèníjà àìlera léyìí tí kò ní àǹfààní láti fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì rìn, láti fẹ́ ṣe iṣẹ́ abẹ fún un. Ọlọ́ọ̀bọ tí wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ṣe àfihàn rẹ̀ lánàá. Ẹ dákun, ẹ dábọ̀, ẹni orí bá bù fún, ẹ jẹ́ kó bùkún àwa náà nípa ìrànlọ́wọ́ tí à ń béèrè lọ́wọ́ àwa ọmọlédè Nàìjíríà àti àwa tá a wà ní òkè òkun. Èdùmàrè ò ní jẹ́ kó sú wa, a sì ní rógun à ń dáwọ́ jọ fúnra ẹni. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀fọn afárá náà.
I am Oladunke Olateru Olagbegi by name. I'm born with sickle cell and then I've undergone a lot of surgeries known as total hip replacement, bilateral. I've done it on my two hips. So there is infection now and they have to remove that infected implant and do another operation again. So family have tried, everybody have assisted me, but this now, they just want to remove the implant and then drain out the pus, take care of it and do another total hip replacement for me so I can walk again. I'm a cop, I'm serving now in Ondo State, our local government area, secretariat. Leg, you can all see the leg now. See, it's because of social media, that's why I don't want to open it. You can see the way it's bleeding out pus. You can see the way it's bleeding out pus. So this is the leg, and the other one too, the implant is trying to shoot out.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe jẹ́ gan-an òun náà ni ẹ ṣe gbọ́ nínú fọ́nrán ọ̀hún. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde ìrànlọ́wọ́ sí wa. Sẹ́ni tó bá sì fẹ́ mọ òkodoro ọ̀rọ̀ pé sóòótọ́ ni àbí irọ́ ni, á jìnnà sí ròyìn òfégè, ṣùgbọ́n fún ẹ̀rí máa jẹ́ mìṣó ẹ fọ́nrán tá a fi wọlé òun, ẹ̀rọ ìpè arábìnrin ọ̀hún ó wà ńbẹ̀, ẹ lè kàn sí lábẹ́ aṣọ fúnra yín tẹ́ ẹ bá fẹ́ kó gbọ́nà ọ̀dọ̀ wa dé ọ̀dọ̀ rẹ̀. Kò sábúrú ńbẹ̀, kásá ti rí ìrànlọ́wọ́ gbà, òun náà ni níta ń béèrè fún. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣeun. Ẹ já máa tẹ̀síwájú nínú ìròyìn fún ti àkókò yìí. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sáwọn ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ní ìpínlẹ̀ Zamfara, wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn lẹ́yìn tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ìbọn wọn kó lọ. Ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta tó jẹ́ ti Civilian Protection Group, CPG, ní Magami Dídì, ìjọba ìbílẹ̀ Maradun tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, ó ní wọ́n ṣe ìkọlù sí lánàá ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ 23 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣe ikú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n dárúkọ Nasiru Gaji, Jamiu Ibrahim àti Bashar Dan Ina, lẹ́yìn tí wọ́n sì kó ìbọn wọn tó tún kó lọ lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù náà sí wọn tán. Níṣẹ́ ni wọ́n ti sin òkú àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta nílànà ti mùsùlùmí, nínú èyí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ń pè fún ètò ààbò tó péye lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara, ní pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Maradun yìí. Ẹjá máa gé lóní pété fún ti àkókò ìtorí kò ní dùn púpọ̀. Ṣókí òun náà ni ọbẹ̀ ògì oní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ìtẹ́báwá jẹ́ ẹ̀kú àìbínú. Àtúnkí gbogbo ẹ̀yin tẹ́ ti kàn sí wa lábẹ́ aṣọ lórí ọ̀rọ̀ ti Ọlátẹ̀rù tá a fi léde síta yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin tí ẹ tí ì ṣe, Èdùmàrè onígun ẹnìkọ̀ọ̀kan wa nípa. Ẹjá dìde ìrànlọ́wọ́ fún arábìnrin yìí kó lè fẹsẹ̀ rẹ̀ méjèèjì kó lè fi rìn padà. Kò níyàwó, kò ní bàbá, ọmọ òrukàn pọ́nbélé ò ní arábìnrin ọ̀hún ṣe. A tún máa padà fún yín ní làbárè bí nǹkan bá tó ṣe ń lọ lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣeun, a tún máa fi rí pàdé àtayọ̀. Ó dàbọ̀.
Are Plateau people good to be killed like this?
Are Nigerians good to be killed like this? And the terrorists are there moving freely?
Yorùbá TV.
Sir, are stopping Fulani from grazing on our land. If they have any land belonging to them, they should go and graze there. Our land is not for any grazing. And I wish STF is here so that they should know that this is our what. We are not fighting with anybody. We are law-abiding citizens. We are not fighting with any Hausa.
ALF Yorùbá TV.